Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ jẹ́ ká jọ ganu sọ̀rọ̀ Portable. Mo rí ibi tó ti ń sunkún ló jẹ́ kí n wá kí n tún wá ṣàlàyé àwọn mo rí, mo mọ̀ pé ó ń wo program mi dáadáa, kí n wá ṣàlàyé àwọn nǹkan ibi tó ti fuck up àti solution. Mo ń bọ̀.
Ọmọ sáré ọ̀rọ̀ ní wa ọmọ tí ó ráyé wa ẹni àtúntò dandan tó ẹkún fẹ́ kún dandan àṣẹ ń tè mọ́lẹ̀ bàbá rẹ̀ mọ́lẹ̀ tó ìmọ́lẹ̀ wà ní ẹlẹ́ṣẹ̀ àwọn ìsìnà ẹlẹ́ṣẹ̀ ní wà ní ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ bá mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ pẹ̀lú ìkúnlẹ̀ wà ní ẹlẹ́ṣẹ̀ àwọn ìsìnà ẹlẹ́ṣẹ̀ ní Olúwa ẹ̀ṣẹ̀ kù.
Ìgbà tí mo wo fídíò yìí, I was body mi ṣe bákan, but mo tún rò nídàkejì. Ọmọ tí Ọlọ́run bá tètè dá lọ́lá, Ọlọ́run fi ṣàdánwò fún ẹni. Ẹni tí Ọlọ́run ò dẹ̀ tètè dá lọ́lá náà, bóyá Ọlọ́run fi rẹ̀mí gúngùn fún, bóyá Ọlọ́run ti wo pòsí, Ọlọ́run ti wo health ẹ̀, Ọlọ́run dẹ̀ ti wo brain ẹ̀, lọ́lọ́run ṣe wò pé má ti jẹ́ ń dẹ́ni lóhùn. Ẹlòmíì ò mọ̀ pé àtàrà pé bọ́lọ́run ti ṣe dáhùn lóhùn gan, kò mọ̀ yí pé fún àǹfààní ayé ara wọn ni. Ìyẹn lọ́mọdé ni o. Ẹ Portable, case ẹ ò le tó gbogbo eléyìí, case ẹ kò le tó gbogbo eléyìí. Don't be an illiterate. Ìwọ fún ara ẹ ló sọ case ẹ dáa tó fẹ́ máa dàbí pé bí wọ́n declare wanted. Case loyalty test lásán ló fail. O lè máa rò pé politics ni wọ́n fẹ́ dùpù ẹni wọ́n fẹ́. No, no. All we know that we all know that it is very very necessary and important láti gba ìwé ilẹ̀ tàbí ilé tí èèyàn bá fẹ́ láti gba àṣẹ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ bá kọ́lé sẹ́sẹ̀ títì. Ilẹ̀ ìjọba ní ilẹ̀ tó bá ti wà ní ẹsẹ̀ títì. Go and notice that. Ẹ má jẹ́ àwọn tó ń talẹ̀ fún ẹ àtàwọn lọ́ọ̀yà ẹ sit wọn down. What is the right thing for me to do, sir? Next time àwọn tó wá, wọn wá bá ẹjà, wọn wá ṣàkárà ẹni. I say that again, but wọ́n ní o sá lọ nígbà tí wọ́n padà wá. No, káti ẹ̀ wá gbà pé bí àwọn fẹ́ parọ́ mọ́ ẹ yí pé ó bá wọn jà, ṣe mọ̀ pé tẹ́ bá dé court, wọ́n á ní káwọn náà mú evidence wá. Káti ẹ̀ gbà pé Nàìjíríà la wà o, Nàìjíríà náà pé bí o, but normal bó ṣe yẹ kí òfin rí pé ok, ẹnu bá yín jà, ẹ mú evidence wá, kí wọn náà dẹ̀ mú evidence tiẹ̀ wá. Ibẹ̀ yẹn ò gbọ́dọ̀ wà bẹ́yẹn kó má ní CCTV camera. Ó bà ní kò bàjẹ́. Portable, lọ síbẹ̀, wọ́n máa fine ẹni tó bá tiẹ̀ wá lẹ́sẹ̀ tó ṣẹ̀. You are not a murderer, ó pààyàn, kò dẹ́ ṣe pé ó lọ rob. Ṣèbí lórí ọ̀rọ̀ certificate ilé ẹ̀ àti ilẹ̀ ẹni kọ́ má bá demolish àbí lọ, wọ́n máa pé o sá lọ, wọ́n wá ẹ, wọ́n rí ẹ, wọ́n máa kọ́kọ́ fine ẹ ná, owó ló máa san. Next time téèyàn bá wá ẹ wá sílé àbí ọ́fíìsì tó ti gbọ́ pé àwọn landmark lélẹ́yìí o, kinní kan ní wọn, ẹ wá lè sà, ẹ wá lè pè mí kí n wá sọ́fíìsì yín. Ẹ bá ti pè mí náà, máa wà wá pọ́n wọlé, inú dúdùn ló sórí àwọn kan wà. Ẹ bó ṣe wà tó bá tọ́ ṣìngbá, bó ṣe sọ pé ṣìngbá wà lórí ẹ, ṣìngbá wà lórí àwọn náà. So ohun tútù ló máa ń yọ obì lápò. Next time, èèyàn máa ń fi ọmọlúàbí ṣe gbogbo nǹkan ni, kò ń ṣe gbogbo nǹkan ní gọ̀ràn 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 gọ̀ràn. But èmi wò ó pé bóyá bọ́lá ṣe dáwọ̀ nìyẹn, torí àárọ̀ ọmọdé tó lówó jù ẹ lọ tó jẹ́ pé ó dẹ̀ calm. Àìmọye àwọn tí EFCC ti lọ bá ń lé tó dẹ̀ respond, tí ẹni tó lọ bá ń lé dẹ̀ respond sí wọn one on one nígbà tó mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun mọ́, wọ́n dẹ̀ gbé dé ọgbà, wọ́n dẹ̀ fi ilẹ̀ kó padà sílé. Lóòótọ́ wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀, bọ̀ wọ́n fi ilẹ̀ kó padà sílé pé ọ̀nà tẹ́ni ń gbà rówó kì í ṣọ̀nà tí ó tọ́ o. Ìlú tá a bá wà yìí, téèyàn ò bá ní bàbá nígbẹ́jọ́, èèyàn máa tún ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé tá a bá ń pòwe fún ẹ pé ẹ̀yàn kì í gbélé ẹni kó fọrùn rọ, àṣìpá owó ní o. Ò ní jam brake tí tírélà tí ò ní brake o. Ò ń gbọ́, Nàìjíríà náà ń pè bí o, kò yí ẹ. Lọ síbẹ̀, jẹ́ kó fine ẹ. Wọ́n máa sọ pé ìsídà kó sọ fine báyìí tàbí Wàá dẹ̀ apologize. Tó bá ti dé station, kọ́kọ́ apologize, and before you go, make a video and apologize to Nigeria government, apologize to Landmark, apologize to Nigeria Police before you go. Tí o bá ní lọ́ọ̀yà gidi, àwa lọ́ọ̀yà orí social media, a máa train yẹn, ọpọlọ ẹ gbọ́dọ̀ jì. Before you go, make apologize video so that people can support. Mo rí pé àwọn èèyàn support ẹ, wọn like ẹ. Àwọn èèyàn wá ń DM mi ní WhatsApp, "Ẹ Mr Saheed, gọ̀rọ̀gọ̀rọ̀ ọmọ yẹn ti pọ̀ jù, kíní kan ti pọ̀ jù." Mo yẹ ṣe lélẹ̀ torí mi gan ò lè sọ̀rọ̀ mọ́, and torí wọ́n ń sòótọ́, wọn ò parọ́ mọ́ ẹ. Portable, wọ́n máa fine yẹn níbẹ̀ yẹn ni. Wọ́n opportunity yẹn o tún fi dáyàn mọ́ ni. Ẹlẹ́jẹ̀ ló ń di legend, kò yí ẹ. Wàá gba àwọn ìwé tó bá yẹ kó gbà, wọ́n lè demolish ibẹ̀ tí ò bá sí lẹ́sẹ̀ títì. Wọ́n á fine ẹni, wàá sanwó, wọ́n á dẹ̀ fún ẹ ní certificate, wọ́n á ní kó lọ the right place, ibi tó ti lè ṣe, and they will do it. That's all. Matter ẹ ò lè tó gbogbo eléyìí tó wá sórí social media tó ń sunkún yìí. Má sọ̀rọ̀ àìdí illiterate, má sọ̀rọ̀ àìdí nuisance. You are a celebrity and a lot of celebrities like you wọ́n wà ń bẹ̀ yẹn, kò yí ẹ. Èmi ò kàn fẹ́ kó fọ́ ní ẹlẹ́ẹ̀kejì sórí. Téèyàn bá ti ń báyàn dòwò pọ̀, nǹkan tó bá wà láàrin yín bí ìjà, jẹ́ kó tán síbẹ̀. Kí ṣe gbogbo nǹkan lèèyàn gbé wá sórí social media. Alákọ̀ọ́kọ́, first embarrassment ni pé o ṣe fídíò Landmark ẹ̀ àti ẹ̀gbà kí wọ́n fẹ́ gbowó níná kí ní kan. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Please try to calm, o ní bọ́ sọ́wọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, tí wà àtàwọn ìyàwó ẹ̀ bá ń jà, don't ever post them to social media torí pé ń jà. You are a man of yourself. Ẹnu tó fi toast wọn, ṣó lè fi bá wọn sọ̀rọ̀ kan gbọ́ ni? Sórí social media ló máa post wọn wá ni? Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn promoters ẹ látòrí kò gbagídí, manager Òrìṣàfẹ́mi tẹ́ ẹ ti jà, go and make apologize. Ìjọba náà ni gbogbo àwọn tó ń tó ti ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ti ṣẹ̀yàn gan. Gbogbo àwọn ọmọ tó ń wá sọ́dọ̀ ẹ tó ń fún ní mòrò, ẹ fún ní mòrò, ẹ fún ní mòrò, gbogbo àwọn ọmọ tó rò pé wọ́n ń gbé picture ẹ wá yẹn, CID lè wà nínú wọn. You have to learn before learn learn you in hard way. Gbogbo àwọn tó ń gbé kíní ó ṣòro bá àwọn yẹn kọ́, wọ́n lè wá with information kan, wá gbé picture fún ẹ, kó fi ọ̀nà ẹ. Ẹ fún ní mòrò, ẹ fún ní mòrò. Àwọn ìwà tọ́ọ̀gì yẹn, try láti calm ẹ̀, calm ẹ̀ dáhùn o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló láyé o, kò yé? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, because people will not tell you all this because wọ́n rò pé tó bá dọ̀la, wọ́n sì lè wá tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀. Ṣóore mi, mo lè má lójú wa gan rí ògùn bàbá ẹ̀ ni mo jẹ́. Mo sọ́ọ̀rì gan, mi lè wá sílé ẹ̀ wá tọrọ anything. Bàbá ẹ̀ bá gbọ́ pé àwọn bàbá nínú bàbá Portable, bàbá ẹ̀ lèmi jẹ́ o. Mo sọ́ọ̀rì gan. So èmi ò kí ń torí owó eléyìí tọ́lọ́run bá ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. So má ever downgrade obìnrin mọ́ ní social media. Ẹ mo ti dóyà ẹ, mo ti ṣe gbogbo àwọn ọ̀rọ̀ wèrè yẹn, please stop it. Àwọn èèyàn ìwà yẹn máa jẹ́ káwọn big big men, àwọn chairmans kan avoid ẹ now. They will be avoiding you because wọ́n ti mọ̀ pé bó tiẹ̀ mọ̀ secret wọn gan tún máa wàá kọ̀ kàròbòròbò síta, and everybody have their own secrets. Everybody ló mọ bó ṣe ń ṣọ́ orí ara ẹ̀ àti wá bá ẹ mingle mọ́ máa hard. Try to take a lọ take correction pẹ̀lú gbogbo nǹkan tá a bá sọ yìí. Ọmọ yìí, lọ take correction pẹ̀lú gbogbo nǹkan yìí. Wàá rí i pé rẹ́gí báyìí lọ̀rọ̀ ẹ máa ṣe. Ọ̀rọ̀ ẹ ò lọ fáàtò gbogbo eléyìí tó gbé yìí. Actually, inú ti bí government, wọ́n fẹ́ bẹ́ẹ̀ pò, but you can still make your sense, maturity with your lawyer, take a good correction tọ́ọ̀dẹ̀ ní bínú sí ẹ mọ́. Èèyàn máa ń ṣe bàbá ẹ̀ ń gbà mí. Tó bá dẹ̀ ti dọ̀bálẹ̀ fún bàbá tó sunkún sí lọ́rùn, wọ́n á dáríjì ẹ̀. Bọ́n tó bá ti sọ pé ẹ kò sí kankan, kò sí kankan, ọgbẹ́ni, nǹkan wà o. Ẹ tí ò lè fún wàrà, ó lè bẹ dá wàrà ẹnu, kò lẹ̀ sí ìyá alájà anybody tó máa bí. Tó fẹ́ gbọ́? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ. Ibi tó gba gòkè ó ní gbabẹ̀ wálẹ̀ o. Òbò tó bá ti dó máa respect ẹ o, kò yẹ. Bọ̀ tó bá rò pé o lè túrú ẹ̀ ní gbangba, wá ṣìdí tiẹ̀ náà wò, kó o ní bọ́ sọ́wọ́ ayé, ó lọ fà. Bọ̀ tọ́rọ̀ mi yẹn ò bá yí ẹ, ẹ tí ò bá ti yé bí ó máa yé nínú sàárè ìṣà.